Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ lówùúrọ̀ yìí. A dúpẹ́ fún ìgbàlà tó fi fún gbogbo ènìyàn nípasẹ̀ Jésù Kristi ọmọ mímọ́ rẹ. À ń gbàdúrà wípé bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ nípa ìgbàlà yìí, ẹ̀mí mímọ́ fúnra rẹ̀ àti ọ̀rọ̀ Ọlọ́run yìí yóò gba ọ̀pọ̀lọpọ̀ là lórúkọ Jésù. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lénìí, à ń gbé yẹ̀wò, a ó sì tún máa gbé yẹ̀wò ọ̀rọ̀ lórí àgbélébù Jésù Kristi. Nítorí àgbélébù Jésù Kristi ní agbára Ọlọ́run. Nígbà tí ẹnìkan bá gba àgbélébù Jésù gbọ́, ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ló máa ṣẹlẹ̀ nú ayé irú ẹni bẹ́ẹ̀. Ìdí nìyẹn tá ó fi pẹ́ díẹ̀ lórí ìwàásù lórí àgbélébù Jésù Kristi. A fẹ́ sọ díẹ̀ fún wa nípa àgbélébù, nítorí pé àgbélébù Jésù Kristi ní agbára Ọlọ́run. Mo fẹ́ ka ìwé mímọ́ fún wa, èyí tó jẹ́ ẹsẹ̀ wúrà wa, Ìkíní Kọ́ríńtì orí 2. Mo fẹ́ ka ẹsẹ̀ ìkíní àti ìkejì. Àti èmi ará, nígbà tí mo tọ̀ yín wá, kì í ṣe ọ̀rọ̀ gíga àti ọgbọ́n ọ̀rọ̀, ọgbọ́n gíga ni mo fi tọ̀ yín wá. Nígbà tí èmi ń sọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ Ọlọ́run fún yín, ohun ìjìnlẹ̀ Ọlọ́run ni à ń sọ, ohun tí ó jinlẹ̀ nínú Ọlọ́run Olódùmarè. Nítorí mo ti pinnu rẹ̀ pé èmi kì yóò mọ ohunkóhun láàrin yín bí kò ṣe Jésù Kristi, ẹni tí a kàn mọ́ àgbélébùú. Mo ti pinnu rẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run Paul Àpọ́sítélì ó ń sọ fún àwọn ará Kọ́ríńtì pé òun ti ṣe ìpinnu láti wàásù Jésù Kristi nìkan, ẹni tí a kàn mọ́ àgbélébùú. Àgbélébùú Jésù Kristi ó jẹ́ ohun ìjìnlẹ̀ Ọlọ́run, èyí tí ó jinlẹ̀ ju òye ènìyàn lọ. Nígbà tá a bá ń sọ nípa àgbélébùú, ó kọjá òye ènìyàn, ó kọjá agbára ènìyàn, ó lágbára débi pé ohun ìjìnlẹ̀ Ọlọ́run nìyẹn. Nípasẹ̀ àgbélébùú Kristi ni Ọlọ́run fi pa gbogbo ọgbọ́n àrékérekè Sátánì run. Nípa agbára àgbélébùú Jésù Kristi ni Ọlọ́run fi pa gbogbo ọgbọ́n àrékérekè Sátánì run. Nípa àgbélébùú Kristi, àgbélébùú Jésù jẹ́ agbára Ọlọ́run fún olúkúlùkù ẹni tó bá gbàgbọ́. Ní Ìkíní Kọ́ríńtì orí 1 ẹsẹ̀ 18, nítorí pé wèrè lé ọ̀rọ̀ àgbélébùú, wèrè lé ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí ń ṣègbé, ṣùgbọ́n sí àwa tí à ń gbàlà, agbára Ọlọ́run ni. Àgbélébùú Jésù Kristi ó jẹ́ agbára Ọlọ́run. Àgbélébùú Jésù Kristi ó jẹ́ agbára Ọlọ́run. Ṣùgbọ́n báwo Ọlọ́run ṣe fi agbára rẹ̀ hàn? Nípa ìgbàgbọ́. Ní kété tó bá fi ìgbàgbọ́ rẹ sínú àgbélébùú Jésù Kristi, agbára Ọlọ́run á farahàn nínú ayé rẹ, á farahàn nínú ọkàn rẹ, á farahàn nínú àgọ́ ara rẹ. Agbára Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí farahàn, nítorí tí a ti kọ ọ́ pé èmi ó pa ọgbọ́n àwọn ọlọ́gbọ́n run. Ọlọ́run pa ọgbọ́n Sátánì nínú nípa agbára àgbélébùú. Èmi ó sì sọ òye àwọn olóye di asán. Ọlọ́gbọ́n náà hadà, akọ̀wé náà hadà, òjìyàn ayé yìí náà hadà. Ọlọ́run kò wá ti sọ ọgbọ́n ayé yìí di wèrè nípa agbára àgbélébùú. Ọlọ́run sọ gbogbo ọgbọ́n ayé di wèrè, gbogbo ọgbọ́n tí aráyé gbẹ́kẹ̀lé, gbogbo àrékérekè ọgbọ́n ayé nípa agbára àgbélébùú Ọlọ́run sọ di wèrè. Nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run, níwọ̀n bí ayé kò ti mọ̀ ọ́, nítorí ọgbọ́n ayé.
Ó wu Ọlọ́run nípa wèrè ìwàásù láti gba àwọn tí ó gbàgbọ́ là. Ìwàásù yìí dàbí wèrè létí àwọn mìíràn, ṣùgbọ́n bọ́lọ́run ṣe ń gbà wọ́n là nìyẹn. Ìwàásù àgbélébù ló gbà mí là. Ìwàásù àgbélébù ti gba ọ̀pọ̀lọpọ̀ là. Ìwàásù àgbélébù yóò gba ìwọ náà là ní kété tó o bá fi ìgbàgbọ́ rẹ sínú àgbélébù Jésù. Nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run, níwọ̀n bí ayé kò ti mọ̀ ọ́, nítorí ọgbọ́n ayé, ó wu Ọlọ́run nípa wèrè ìwàásù láti gba àwọn tí ó gbàgbọ́ là. Nítorí náà, mò ń sọ fún ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi lónìí, kókó ìwàásù wa ni ohun ìjìnlẹ̀ Ọlọ́run nípa àgbélébù Kristi. Ohun ìjìnlẹ̀ Ọlọ́run nípa àgbélébù Kristi. Ohun mẹ́ta ni mo fẹ́ wò níbẹ̀ yẹn. Àkọ́kọ́, ìṣẹ́gun lórí Sátánì nípasẹ̀ àgbélébù Kristi. Ìwọ náà mọ̀ pé ọ̀tá ayébáyé ni Sátánì. Ìwọ náà mọ̀ pé ọ̀tá Ọlọ́run ni Sátánì. Ìwọ náà mọ̀ pé ọ̀tá àgbélébù ni Sátánì. Ìwọ náà mọ̀ pé ọ̀tá ọkàn rẹ ni Sátánì. Ṣùgbọ́n tó o bá fẹ́ ní ìṣẹ́gun lórí Sátánì, tó o bá fẹ́ ní ìṣẹ́gun lórí Èṣù, tó o bá fẹ́ ní ìṣẹ́gun lórí gbogbo ọmọ ogun rẹ̀, tó o fẹ́ ní ìṣẹ́gun lórí Lúsífà, tó o fẹ́ ní ìṣẹ́gun lórí Dragoni, tó o fẹ́ ní ìṣẹ́gun lórí Sátánì, ejò láéláé nì, ìṣẹ́gun lórí Sátánì nípasẹ̀ àgbélébù Kristi. Ìwé Genesis la ó padà sí. Genesis orí 3 ẹsẹ̀ 15. Genesis orí 3 ẹsẹ̀ 15. Èmi ó sì fi ọ̀tá sáàrin ìwọ àti obìnrin náà. Ó ń sọ nípa Sátánì àti Éfà. Sátánì àti Éfà. Sátánì tan Éfà jẹ. Ọlọ́run wá dà yìí pé mo ti fi ọ̀tá sáàrin yín látòní lọ. Éfà, irú ọmọ rẹ ò ní bá Sátánì kẹ́gbẹ́. Éfà, irú ọmọ rẹ yóò jẹ́ ọ̀tá sí Sátánì. Sátánì yóò jẹ́ ọ̀tá sí irú ọmọ rẹ. Àti sáà ní irú ọmọ rẹ, gbogbo ọmọ tó o bá bí, gbogbo ẹni tá a bá bí látinú obìnrin, ọ̀tá ni Sátánì jẹ́ sí wa. Ọ̀tá ni ó jẹ́ sí Sátánì. Ṣùgbọ́n báwo ló ṣe ṣẹ́gun ọ̀tá rẹ? Nípa agbára àgbélébù Jésù Kristi ni. Èmi ò fi ọ̀tá sí àárín ìwọ àti obìnrin náà, àti sáàrin irú ọmọ rẹ àti irú ọmọ rẹ̀. Ìyẹn ni pé gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo àwọn agbára òkùnkùn, gbogbo àwọn áńgẹ́lì tó ṣubú pẹ̀lú Sátánì, ọ̀tá la jẹ́, a kì í ṣọ̀rẹ́. Ìdí yẹn tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá ń bá ẹ̀mí òkùnkùn kẹ́gbẹ́, ó ń bá ọ̀tá rẹ̀ kẹ́gbẹ́ nìyẹn. Ó ti kúrò ní agbègbè Ọlọ́run Olódùmarè, ó ti bọ́ sí agbègbè ti Sátánì, torí pé ọ̀tá ni a jẹ́. Olúwa ti fi á sí ọ̀tá ara wa. Òun ó fọ́ lé orí. Ó ń sọ nípa Jésù Kristi pé irú ọmọ obìnrin yẹn tí a lóyún rẹ̀ kì í ti ṣe nípa ìbí ti ènìyàn, tí a lóyún rẹ̀ nípa ẹ̀mí mímọ́, yóò wá, yóò fọ́ Sátánì lórí. Ṣùgbọ́n Sátánì ó pa ní gìgísẹ̀ nípa pé wọ́n pa ọkàn máa àgbélébùú. Ìṣẹ́gun lórí Sátánì nípasẹ̀ àgbélébùú Jésù Kristi. Àgbélébùú Jésù Kristi ló fún wa ní ìṣẹ́gun lórí Sátánì. Nítorí ìbẹ̀rù ikú, ọ̀pọ̀lọpọ̀ wá lọ sí agbègbè Sátánì. Wọ́n wá lọ kọ́ ìtẹ́ wọn, wọ́n lọ kọ́ ilé wọn, wọ́n lọ fara wọn pamọ́ sọ́dọ̀ Sátánì, agbára Sátánì. Ṣùgbọ́n agbára Ọlọ́run lágbára àgbélébùú, èyí tí mò ń pè ẹ́ sí lónìí yìí. Kúrò lábẹ́ agbára Sátánì, wá sí abẹ́ agbára Ọlọ́run. Agbára ìrere nìyí. Gbogbo ẹ̀yin tí ẹ ságọ sí abẹ́ agbára Sátánì, ẹ wá sí abẹ́ agbára Ọlọ́run yìí. Àgbélébùú jẹ́ agbára Ọlọ́run láti gbà ọ́ lọ́wọ́ gbogbo agbára Sátánì.
Ẹ kúrò lábẹ́ agbára Sátánì, ẹ wá sí abẹ́ agbára Ọlọ́run. Èyí ni ìpè tí Ọlọ́run pè Paul àpésẹ́lì. Èyí ni ìpè kan náà tó ń fún àwa pẹ̀lú ní ìṣe àwọn àpésẹ́lì orí 26 ẹsẹ̀ 18, orí 26 ẹsẹ̀ 18, láti là wọ́n lójú. Ìwàásù tó ń gbọ́ yìí láti là ẹ́ lójú ni, kí wọ́n kí ó lè yí padà kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Ẹ yí padà kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Ẹ kúrò lábẹ́ agbára Sátánì wá síbi agbára Ọlọ́run, àti kúrò lọ́wọ́ agbára Sátánì. Sátánì ní agbára tirẹ̀, Ọlọ́run sì ní agbára tirẹ̀. Agbára Ọlọ́run sì ju agbára Sátánì lọ, torí pé Ọlọ́run ló dá Sátánì. Ìwọ̀nba agbára kékeré tí Ọlọ́run fún un náà ló ń lò. Ẹ kúrò lábẹ́ agbára Sátánì, ẹ wá síbi agbára Ọlọ́run. Mo sọ fún ẹ pé àgbélébùú òun ni agbára Ọlọ́run yìí, kí wọ́n kó lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ogún pẹ̀lú àwọn tí a sọ di mímọ́ nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi, nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi. Nítorí náà, gbogbo ẹ tẹ́ ẹ torí ìbẹ̀rù ikú tẹ́ ẹ lọ ságọ sí abẹ́ agbára Sátánì, ẹ jáde kúrò níbẹ̀. Ẹ wá sí abẹ́ agbára Ọlọ́run yìí. Ẹ wá sí abẹ́ agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ iléèwé tẹ́lẹ̀ wọ ẹgbẹ́ ẹlẹ́yẹ, ẹgbẹ́ àkédúdú, ẹgbẹ́ fòdó, gbogbo ẹ̀yin ọmọ iléèwé tẹ́ wọ ẹgbẹ́kẹ́gbẹ́, ẹ jáde kúrò níbẹ̀. Ìparun ní òpin agbára yẹn. Ìparun ní òpin agbára òkùnkùn tó wà nù rẹ̀ yẹn. Ìparun ní agbára Sátánì yóò mú bá ayé rẹ. Gbogbo ẹ̀ tẹ́ fara yín pamọ́ sínú ẹgbẹ́ ayé, ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ oṣù, ẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ ògbóni, oríṣiríṣi ẹgbẹ́ tó wà láyé, agbára èmèrè, agbára ewé àti egbò tí ẹ gbẹ́kẹ̀lé, agbára Sátánì nìyẹn. Agbára talisman tó gbẹ́kẹ̀lé, agbára Sátánì nìyẹn. Agbára tírà, agbára Sátánì nìyẹn. Agbára court, agbára Sátánì nìyẹn. Agbára gbogbo ẹ̀mí àìmọ́, gbogbo àǹjànú, gbogbo ẹ̀mí tó ń gba ẹ̀jẹ̀ lọ́wọ́ rẹ, bóyá lọ́sọ̀ọ̀sẹ̀ tàbí lóṣooṣù, tó máa ń pa adìẹ tàbí ó pa ẹran tó ro ẹ̀jẹ̀ rẹ̀ síbẹ̀, agbára Sátánì nìyẹn. Ẹ kúrò lábẹ́ agbára Sátánì, ẹ wá sí abẹ́ agbára Ọlọ́run. Àgbélébù Jésù Kristi ó ní agbára Ọlọ́run tí a ń sọ nípa rẹ̀. Àgbélébù Jésù Kristi ó ní agbára Ọlọ́run yìí. Gbogbo agbára tó bá ń ta ipò sí, gbogbo agbára tó ń ta ẹ̀jẹ̀ sí, gbogbo agbára tó ń gba ẹ̀jẹ̀ rẹ lọ́wọ́ rẹ, agbára Sátánì nìyẹn. Ẹ jáde kúrò níbẹ̀. Ìparun ní òpin agbára yẹn, nítorí pé Sátánì pẹ̀lú yóò lọ sí ìparun. Ọlọ́run pẹ̀lú sì ti pèsè ibìkan sílẹ̀ fún Sátánì àti gbogbo àwọn áńgẹ́lì tó ṣubú pẹ̀lú rẹ̀, iná ọ̀run àpáàdì. Nítorí náà, ẹ jáde kúrò láàrin wọn, ẹ má ṣe fọwọ́ kan àìmọ́. Olúwa wípé òun ó gbà yín. Orin Dáfídì orí 16, mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹrin. Orin Dáfídì orí 16, mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹrin rẹ̀. Ó sọ fún agbangba wípé gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé Ọlọ́run mìíràn, ìbànújẹ́, òṣì, wàhálà, àìlálàáfíà, àìní ìbàlẹ̀ ọkàn, ìbànújẹ́ àwọn tó ń sáré tọ̀ Ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀. Wàhálà wọn yóò pọ̀ nínú ayé, ìdààmú wọn yóò pọ̀ nínú ayé. Níwọ̀n bàbá tàfàyè sílẹ̀ láì ronúpìwàdà, wọ́n sì bẹ̀rẹ̀ wàhálà. Ìdààmú yóò wá wà títí ayérayé fún wọn pẹ̀lú Sátánì. Ẹbọ mímu wọn, ẹ̀jẹ̀ wọn ni èmi kì yóò ta sílẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀jẹ̀ ewúrẹ́ sílẹ̀, tó ń pa ẹ̀jẹ̀ ẹran lóṣooṣù, lọ́sọ̀ọ̀sẹ̀ tàbí lọ́dọọdún, nítorí agbára Sátánì, ẹ kúrò níbẹ̀, ẹ wá sí abẹ́ agbára Ọlọ́run.
Àgbélébù Jésù Kristi ni agbára Ọlọ́run tí a ń sọ nípa rẹ̀. Jeremáyà orí 10, mo fẹ́ ka ẹsẹ̀ 11. Ìwé Jeremáyà orí 10, ẹsẹ̀ 11. Báyìí ni kí ẹ̀yin ó wí fún wọn pé àwọn ọlọ́run ọ kékeré nìyẹn tí kò dá ọ̀run ayé, Ọlọ́run tí ò dá ọ̀run àti ayé, Ọlọ́run tí kìí ṣe pé òun ló dá òrùn àti òṣùpá. Tí o bá ń bọ wọ́n, igi ère Ògún, Ṣàngó, Ọya, gbogbo àwọn òòṣà, Ọlọ́run tí ò dọ́run àtayé ló ń sìn yẹn. Wọ́n ó ṣègbé lójú ayé, wọ́n ó jóná lójú ayé àti lábẹ́ ọ̀run wọ̀nyí. Ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ ẹlẹ́dàá rẹ̀, Ọlọ́run tí ó dá ayé nípa agbára rẹ̀, òun ti pinnu aráyé nípa ọgbọ́n rẹ̀, ó ti na àwọn ọ̀run pípa nípa òye rẹ̀. Nígbà tí ó bá sán àrá, ọ̀pọ̀lọpọ̀ omi ń bẹ lójú ọ̀run. Ó sì jẹ́ kí ìkúkú rọ̀ òjò sílẹ̀. Ó jẹ́ kí ìkúkú rọ̀ òjò sílẹ̀ sókè láti òpin ayé. Ó dá mànàmáná fún òjò, ó sì mú ẹ̀fúùfù jáde láti inú ìṣúra rẹ̀ wá. Aṣiwèrè ní gbogbo ènìyàn nítorí òye kò sí. Ojú ti olúkúlùkù alágbẹ̀dẹ níwájú ère rẹ̀, nítorí ère dídá rẹ̀ èké ni, kò sì sí ẹ̀mí nínú rẹ̀. Bí ọ̀sanyìn bá sọ̀rọ̀, ẹ̀mí èṣù ló ń sọ̀rọ̀ láti inú ọ̀sanyìn wá. Ère kì í sọ̀rọ̀, amọ̀ kì í sọ̀rọ̀, idẹ kì í sọ̀rọ̀, igi sì í sọ̀rọ̀. Ẹ̀mí èṣù ló ń sọ̀rọ̀ láti inú rẹ̀ wá. Gbogbo àwọn ọlọ́sanyìn máa òtítọ́ yìí, ẹ̀mí àìmọ́ ló ń sọ̀rọ̀ láti inú wọn wá, wọn kò lè sọ̀rọ̀, òkú ni wọ́n. Agbára Sátánì nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ń pè ẹ́ lónìí, fi agbára èṣù sílẹ̀, kúrò lábẹ́ agbára Sátánì wá síbi agbára Ọlọ́run. Àgbélébù Jésù Kristi jẹ́ agbára Ọlọ́run. Àgbélébù Jésù Kristi jẹ́ agbára Ọlọ́run. Tó náà lónìí yìí, gba ìrere yìí gbọ́, wà á ní ìṣẹ́gun lórí Sátánì nípa agbára àgbélébù Kristi. Kókó kejì ni pé ìdáǹdè ẹlẹ́ṣẹ̀ nípasẹ̀ àgbélébù Kristi. Ìdáǹdè ẹlẹ́ṣẹ̀ nípasẹ̀ àgbélébù Kristi. Àìsáyà 61, Àìsáyà 61 ẹsẹ̀ 1. Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, nítorí tí ó fi àmì òróró yàn mí láti wàásù ìrere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn, àti láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè. Gbogbo àwọn tó wà lábẹ́ agbára Sátánì pátá, abẹ́ ìdè ni wọ́n wà. Gbogbo àwọn tó wà nínú ìdè, ìdè Sátánì, gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé agbára Sátánì, abẹ́ ìdè náà wà. Ṣùgbọ́n ìrere yóò tú yín sílẹ̀ lónìí. Ìrere Jésù Kristi yóò dá òǹdè lénìí. Ìrere Jésù Kristi yóò tú ẹ sílẹ̀ lónìí. Kólósì orí 2 ẹsẹ̀ 15. Ìwé Kólósì orí 2 ẹsẹ̀ 15. Òtítọ́ ìrere nìyí. Agbára Olúwa, ó ní agbára àgbélébùú. Ìwé Kólósì orí 2 ẹsẹ̀ 15. Ó sọ fún agbangba wípé nítorí ó sì ti dá àwọn ìjọba àti agbára kúrò ní ara rẹ̀, ó sì ti dójú tì wọ́n ní gbangba, ó lu ayẹ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. Agbára àgbélébùú nìyẹn. Tó bá wọ ẹsẹ̀ 14, ó sì ti pa ìwé májẹ̀mú nì rẹ́ tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin, èyí tí ó lòdì sí wa, ó ní ó sì ti mú kúrò lójú ọ̀nà, ó sì kàn án má àgbélébùú. Mo sọ fún ẹ wípé àgbélébùú ni agbára Ọlọ́run. Àgbélébùú ni agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ gbẹ́kẹ̀lé agbára Sátánì, ẹ kúrò níbẹ̀, ẹ gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run. Nínú ìwé Kólósì orí 1 ẹsẹ̀ 13, ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Tó bá fẹ́ ìgbàlà kúrò lọ́wọ́ agbára òkùnkùn lónìí, Fi ìgbàgbọ́ rẹ sínú àgbélébù Jésù Kristi, ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, tí ó sì sí wa nípò sí ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Àgbélébù Jésù nìyẹn ló gbà wá kúrò lágbára òkùnkùn. Jésù Kristi wá láti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Hébérù orí 2 ẹsẹ̀ 14 àti 15. Ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara ohun ẹ̀jẹ̀, ara Jésù Kristi àti ẹ̀jẹ̀ Jésù Kristi, bẹ́ẹ̀ gẹ́gẹ́ lé òun pẹ̀lú jẹ́ alábàápín nínú ọ̀kan náà, kí ó lọ ti pa ikú àgbélébùú pa ẹni tí ó ní agbára ikú run. Èyí ni ní Èṣù, èyí ni ní ejò láéláé nì, èyí ni ní dragoni, èyí ni ní Lúsífà. Jésù ti pa ikú àgbélébùú, ó pa agbára Sátánì run. Nípa ikú àgbélébùú, Jésù Kristi pa agbára Sátánì run. Nítorí kíni? Wo ẹsẹ̀ 15. Kí ó lè gba gbogbo àwọn tí ó ti torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. Tó o bá kó 100 èèyàn jọ, at least ó kéré tán 90, 90 náà torí ìbẹ̀rù ikú náà lọ ságọ sí abẹ́ agbára èṣù. Ìbẹ̀rù ikú ló mú kí àwọn èèyàn kó sá lọ sí agbára èṣù. Ìbẹ̀rù ikú ló mú àwọn olówó. Ìbẹ̀rù ikú ló mú àwọn ọlọ́rọ̀. Ìbẹ̀rù ikú ló mú àwọn tálákà. Ìbẹ̀rù ikú ló mú àwọn bọ̀rọ̀kìnní, ọ̀mọ̀wé, ẹni tí ò mọ̀wé ní òfin fi ìgbàgbọ́ rẹ̀ sínú agbára Ọlọ́run. Ìbẹ̀rù ikú ni. Nítorí náà, Sátánì wá ń lo ìbẹ̀rù ikú yẹn láti fi àwọn èèyàn sínú ìdè. Wá sọ́dọ̀ wa ń bí, á fún ọ ní agbára. Wá sọ́dọ̀ wa ń bí, á dáàbò bò ẹ́. Wá sọ́dọ̀ wa ń bí, á pa ẹ́ mọ́. Wá sọ́dọ̀ wa ń bí, á gbà ẹ́ lọ́wọ́ oṣó, á gbà ọ́ lọ́wọ́ àjẹ́, á gbà lọ́wọ́ àwọn èèyàn burúkú. Ìbẹ̀rù ikú ló máa àwọn èèyàn sábẹ́ àgọ́ Sátánì. Gbogbo ẹni tí ẹ wà lábẹ́ agbára òkùnkùn, gbogbo ẹni tí ẹ gbẹ́kẹ̀lé agbára Sátánì, àgbélébù Jésù Kristi wà nílẹ̀, yóò sọ yín dòmìnira. Ẹ jáde kúrò nínú ìdè, ẹ jáde kúrò nínú ìdè ìbẹ̀rù. Mo ń sọ fún ẹ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Jáde kúrò nínú ìdè ìbẹ̀rù. Jésù Kristi wá láti pa iṣẹ́ ọ̀tá run. Ọmọ Ọlọ́run farahàn láti pa iṣẹ́ èṣù run. Ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Tó náà òtítọ́ tó ń gbọ́ láàárọ̀ yìí, jẹ́ kó sọ ẹ́ di òmìnira. Bí o bá fi ìgbàgbọ́ rẹ sínú àgbélébù Jésù Kristi, o kò nílò agbára ayé mọ́, o kò nílò agbára talisman mọ́, o kò nílò agbára Sátánì mọ́. Ó dáná sun wọ́n ni, ó sun gbogbo rẹ̀ níná, tó pé èṣù bàbá wọn pẹ̀lú yóò jóná. Tó o bá ti gbẹ́kẹ̀lé agbára àgbélébùú, tó o bá ti fọkàn rẹ fún Jésù Kristi, gbogbo agbára tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ dáná sun wọ́n. Iṣẹ́ àwọn àpẹ́sẹ́lì orí 19, Iṣẹ́ àwọn àpẹ́sẹ́lì orí 19, mo fẹ́ ka ẹsẹ̀ 18. Gbogbo àwọn tó gba agbára àgbélébùú gbọ́, gbogbo àwọn tó fi gbàgbọ́ wọn sínú Jésù Kristi, gbogbo agbára òkùnkùn tí wọ́n ń lò tẹ́lẹ̀, àwọn pẹ̀lú wọ́n sun níná. Ìṣe àwọn àpẹ́sẹ́lì orí 19, 19:18. Ọ̀pọ̀ àwọn tí wọ́n sì gbàgbọ́ sì wá, wọ́n sì jẹ́wọ́, wọ́n jẹ́wọ́ gbogbo talisman tí wọ́n ń lò, wọ́n jẹ́wọ́ gbogbo ọṣẹ dúdú tí wọ́n ń lò, wọ́n jẹ́wọ́ gbogbo òkà tí wọ́n ń lò, wọ́n jẹ́wọ́ gbogbo àrìmọ́lẹ̀ àti àsorọ̀, wọ́n jẹ́wọ́ gbogbo èyí tí wọ́n fi ń para, wọ́n jẹ́wọ́ gbogbo àfọ̀ṣẹ tí wọ́n ń lò tí wọ́n fi ń wá owó, wọ́n jẹ́wọ́ gbogbo ọ̀nà tí wọ́n fi ń wá owó, gbogbo ọ̀nà tí wọ́n fi ń dáàbò bora wọn. Wọ́n jẹ́wọ́ gbogbo rẹ̀ pátá fún àwọn àpèsèlè pé tó agbára Sátánì tá ń lò tẹ́lẹ̀ nìyí, agbára Sátánì tá gbẹ́kẹ̀lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyí. Wọ́n jẹ́wọ́ rẹ̀, wọ́n sì fi iṣẹ́ wọn hàn, wọn ò fi pamọ́. Ìwọ tó o bá lọ gba Jésù tí o sì tún gbẹ́kẹ̀lé agbára Sátánì, o ò gba Jésù gbọ́.
Àwọn tó gba Jésù Kristi gbọ́, wọ́n sun agbára Sátánì níná. Kì í sì ṣe díẹ̀ nínú àwọn tí ń ṣe àlùpàyídà, tí wọ́n ń lo talisman, tán lo májíìkì, ló kówé wọn jọ, ìwé oògùn, àkáǹtì oògùn tó wà nílé rẹ̀. Wọ́n dáná sun wọn lójú gbogbo ènìyàn. Wọ́n sì ṣírò iye wọn, wọ́n sì rí ó jẹ́ 25,000 ìwọ̀n fàdákà. Wọn ò rojú owó tán fi so oògùn yẹn, wọn ò rojú owó tán fi ṣe gbogbo agbára yẹn, wọ́n sun gbogbo rẹ̀ níná. Àwọn tó gbàgbọ́ nìyẹn. Fi ìgbàgbọ́ rẹ sínú àgbélébù Kristi, toró ló fún ọ ní ìṣẹ́gun lórí Sátánì. Fi ìgbàgbọ́ rẹ sínú àgbélébù Jésù Kristi, toró ló fún ọ ní ìṣẹ́gun lórí Sátánì. Nítorí náà, ọ̀nà àgbélébù ó jẹ́ ọ̀nà agbára Ọlọ́run. O kò nílò àti máa lo agbára ayé mọ́. Fi ìgbàgbọ́ rẹ sínú agbára àgbélébù Jésù Kristi. Agbára Ọlọ́run nìyẹn. Agbára Ọlọ́run ló ń gbọ́ yẹn. Agbára Ọlọ́run ló ń wò yẹn. Jésù ti kú lórí igi àgbélébù. Ẹ jẹ́ á wo ìdáǹdè tó wá fún wa. Kólósì orí 1 ẹsẹ̀ 20. Ìwé Kólósì orí 1 ẹsẹ̀ 20. Kólósì orí 1 ẹsẹ̀ 20. Ká wo ìdáǹdè tí Jésù fún wa. Àti nípasẹ̀ rẹ̀ láti bá ohun gbogbo làjà, lẹ́yìn tí ó ti fi ẹ̀jẹ̀ àgbélébù rẹ̀ parí ìjà. Mo sọ fún yín níjẹ̀lò wípé ẹni tí kò bá bá Ọlọ́run parí ìjà láyé, tó bá kú, ewu wà nínú rẹ̀. Ewu ọ̀run àpáàdì ń dúró dè é. Ewu ìbànújẹ́ ń dúró dè é. Ewu ikú ayérayé ń dúró dè é. Ewu ìparun ayérayé ń dúró dè é. Ewu ìdájọ́ ó dúró de ẹni bẹ́ẹ̀ tó bá kú láì bá Ọlọ́run làjà. Ṣùgbọ́n Jésù ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ lórí igi àgbélébùú kó lè ṣiṣẹ́ ìlàjà. Mo ní nípasẹ̀ rẹ̀, wọn ìbá ṣe ohun tí ń bẹ lé ayé tàbí ohun tí ń bẹ lé ọ̀run, àti ẹ̀yin tó ti jẹ́ àlejò àti ọ̀tá rí lé ọkàn yín. Nígbà tó jẹ́ àlejò, nígbà tó jẹ́ ọ̀tá, tó ní pé ohun tó ọ̀tá Ọlọ́run ló lọ kọ́ létí, ó lọ mú létí ọ̀tá Ọlọ́run, ó lọ mú létí ọ̀tá Ọlọ́run. Ìwọ náà ti dọ̀tá Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n nísinsìnyí ó ti kúrò lọ́dọ̀ Sátánì, ó wá wá sọ́dọ̀ Olódùmarè nípasẹ̀ Jésù Kristi. Ẹ̀yin ni ó ti bá làjà nísinsìnyí. Ní kété tí o kúrò ní ìsọ̀ Sátánì tí o wá sí ọ̀dọ̀ Jésù, ó ti bá Ọlọ́run làjà nìyẹn. Ìṣẹ́gun dé nìyẹn, ìdáǹdè dé nìyẹn. Nítorí náà lónìí, gba òtítọ́ yìí gbọ́, kí òtítọ́ yìí kó sì sọ ọ́ dòmìnira. Ipa ìkẹta, ìgbàlà nípasẹ̀ ìgbàgbọ́ nínú àgbélébù Jésù Kristi. Ìgbàlà nípasẹ̀ ìgbàgbọ́ nínú àgbélébù Jésù Kristi. Èkíní Kọ́ríńtì orí 1 ẹsẹ̀ 18. Nítorí pé wèrè lé ọ̀rọ̀ àgbélébù sí àwọn tó ń ṣègbé, ṣùgbọ́n fi àwọn tí à ń gbàlà, agbára Ọlọ́run nìyẹn. Agbára Ọlọ́run nìyẹn. Agbára Ọlọ́run nìyẹn. Wo ẹsẹ̀ 21. Nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run, níwọ̀n bí ayé kò ti mọ̀ ọ́n, nítorí ọgbọ́n, ó wu Ọlọ́run nípa wèrè wàásù láti gba àwọn tó gbàgbọ́ là. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, tó o bá gbàgbọ́ nínú agbára àgbélébù lóòrọ̀ yìí, agbára àgbélébù yìí yóò gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ títí ayérayé, títí Jésù ó fi padà dé. Agbára àgbélébù kò lè lọ sẹ́yìn. Agbára àgbélébù yóò máa lágbára sí ni, yóò máa gba ẹlẹ́ṣẹ̀ là. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, yóò fún ẹlẹ́ṣẹ̀ ní ìgboyà, yóò fún ọ ní ìbálàjà pẹ̀lú Ọlọ́run. Mo ti kà yẹn sí ẹ létí. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, Róòmù orí 6 ẹsẹ̀ 6, á fún ọ ní ìjẹgàba lórí ẹ̀ṣẹ̀. Agbára àgbélébù Jésù Kristi yóò fún ọ ní agbára lórí ẹ̀ṣẹ̀. Gbọ́n tí ìwé mọ́ wí. Nítorí àwa mọ̀ èyí pé a kan ògbólógbòó ọkùnrin wa mọ́ àgbélébù pẹ̀lú rẹ̀, kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run, kí àwa má ṣe sin ẹ̀ṣẹ̀ mọ́. Àṣírí wà níbí.
Ògbólógbòó ọkùnrin nínú ènìyàn, ìṣẹ̀dá ẹ̀ṣẹ̀ tó wà nínú rẹ, ìṣẹ̀dá Ádámù tó wà nínú rẹ, òun ló ń dá ẹ̀ṣẹ̀, kì í ṣàgọ́ ara rẹ. Ìṣẹ̀dá ẹ̀ṣẹ̀ tó wà nínú ènìyàn ló ń ṣàgbèrè, ló ń ṣe panṣágà, ló ń jalè. Ṣùgbọ́n nígbà tí Jésù kú ní Calvary, ní kété tó o bá fi gbàgbọ́ rẹ sínú àgbélébù Jésù, ọkùnrin inú yẹn, ọkùnrin Ádámù yẹn, Jésù ti kàn má àgbélébù, ó ti sọ wá dòmìnira. Ní kété tó o bá gba Jésù gbọ́, agbára àgbélébù yẹn yóò kan ẹni inú yẹn má àgbélébù. Ọkùnrin ìṣẹ̀dá Ádámù tó mú ọ dẹ́ṣẹ̀ yẹn, ẹni inú rẹ yẹn tó mú ẹ dẹ́ṣẹ̀, á kàn má àgbélébù, ó sì dòmìnira. Ìṣẹ́gun nìyẹn, ìgbàlà nìyẹn o. Nígbà tó bá fi ìgbàgbọ́ rẹ sínú àgbélébù Jésù Kristi, mo sọ fún ẹ pé wàá rí ìgbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Yóò fún ọ ní ìjẹgàba lórí ẹ̀ṣẹ̀, wàá bọ́lọ́run làjà. Ó ní agbára lórí ẹ̀ṣẹ̀. Yóò fún ẹlẹ́ṣẹ̀ ní ìgboyà láti ṣẹ́gun Sátánì, láti borí èṣù. Nítorí pé ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ ní Calvary, ó fún wa ní ìṣẹ́gun lórí dragoni. Ìwé Ìfihàn orí 12, mo fẹ́ ka ẹsẹ̀ 11. Á fún ẹ ní ìṣẹ́gun lórí Sátánì. O ò nílò àti bẹ̀rù èṣù mọ́ tàbọ́mọ ogun rẹ̀. O ò nílò àti bẹ̀rù Sátánì. Ó ní ìgboyà láti borí rẹ̀. Ó ní ìgboyà láti ṣẹ́gun rẹ̀. Wọ́n sì ṣẹ́gun rẹ̀, ẹsẹ̀ 11. Wọ́n sì ṣẹ́gun dragoni. Ta ni wọ́n ṣẹ́gun? Ẹsẹ̀ 9, a sì lé dragoni ńlá náà jáde, ejò láéláé nì tí à ń pè ní èṣù àti Sátánì, tí ń tan gbogbo ayé jẹ. A sì lé jù sí ilẹ̀ ayé, a sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, ẹsẹ̀ 11, wọ́n sì ṣẹ́gun dragoni, wọ́n sì ṣẹ́gun Sátánì, wọ́n ṣẹ́gun gbogbo àwọn áńgẹ́lì èṣù nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ní Calvary, àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn, wọn kò sì fẹ́rẹ̀ mọ́ wọn ti dé ikú. Yẹn ni pé ó jẹ́wọ́ Jésù ní gbangba, wàá jẹ́wọ́ Jésù fẹ́lòmíràn. Má bẹ̀rù ikú mọ́, wọ́n bẹ̀rù ikú mọ́. Sátánì ò lè pa ẹ́, kò tó bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ fọwọ́ kàn ẹ́. A ti kọ́ wípé ìwọ kò gbọ́dọ̀ fọwọ́ kàn ẹni àmì òróró mi. A ti kọ́ wípé ẹni tí a bí pa ti Ọlọ́run kì í dẹ́ṣẹ̀, ẹni búburú yẹn kò sì lè fọwọ́ kàn án. Gbàgbọ́ lónìí, agbára wà nú àgbélébùú. Má bẹ̀rù ikú mọ́, wá sọ́dọ̀ Jésù, torí pé ewu wà níbẹ̀ tó bá kú sínú agbára òkùnkùn. Ewu wà níbẹ̀ tó bá kú sí abẹ́ ìṣàkóso ẹ̀mí òkùnkùn. Ewu wà níbẹ̀, jáde kúrò láàrin wọn. Gbàgbọ́ lónìí yìí, a ó fún ọ ní agbára láti borí Sátánì. Àgbélébù Jésù ó fún ọ lágbára láti ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Àgbélébù Jésù kí ó fún ọ lágbára láti ṣẹ́gun gbogbo ọmọ ogun Sátánì. Lónìí, tí o bá ṣetán láti gbàgbọ́, láti kọ èṣù sílẹ̀, láti gba agbára àgbélébù gbọ́, tẹ̀rí rẹ̀ bá jẹ́ ká gbàdúrà. Wàá jẹ́wọ́ fún Ọlọ́run gbogbo agbára èṣù tó gbẹ́kẹ̀lé tẹ́lẹ̀. Sọ fún Ọlọ́run pé ò gbẹ́kẹ̀lé mọ́ báyìí, pé agbára àgbélébù ló gbẹ́kẹ̀lé. Sọ fún Olúwa pé mo kọ èṣù àti iṣẹ́ rẹ̀ sílẹ̀. Gbàdúrà báyẹn pé mo kọ èṣù àti iṣẹ́ rẹ̀ sílẹ̀. Gbogbo ètò orí mọ́lẹ̀, gbogbo ètò sọ̀rọ̀, o ní láti jákòó sun wọ́n níná, toró ò gbẹ́kẹ̀lé wọn mọ́ báyìí. O gbẹ́kẹ̀lé àgbélébù Jésù nìkan. Olúwa, mo kọ èṣù àti iṣẹ́ rẹ̀ sílẹ̀. Mo gbàgbọ́ nínú àgbélébù Jésù. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo dá tẹ́lẹ̀, dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù jẹ́ kó wẹ̀ mí mọ́. Fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí mọ́, Olúwa. Yóò sì rí bẹ́ẹ̀ fún ẹ lórúkọ Jésù. Agbára Ọlọ́run yóò sì gbà ẹ́ là. Agbára àgbélébù Jésù yóò sì dá ọ nídè. Gbogbo ìbẹ̀rù kú tó wà lọ́kàn rẹ tẹ́lẹ̀, ìyẹn á pòórá. Adúpẹ́lẹ́ ọ̀rẹ́ Ọlọ́run wa. Gbọ́wọ́lé ọkàn àyà rẹ, jẹ́ ká gbàdúrà. Gbọ́wọ́lé ọkàn àyà rẹ, jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run ayérayé, Ọlọ́run Olódùmarè tó ṣètò ìgbàlà fún gbogbo àgbáyé, mo gbàdúrà Olúwa, nítorí ìbẹ̀rù ikú, àwọn èèyàn lọ ságọ sábẹ́ Sátánì. Ṣùgbọ́n lónìí tí wọ́n gbọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tó gbàgbọ́ tí wọ́n sì jẹ́wọ́, tí wọ́n kọ èṣù àti iṣẹ́ rẹ̀ sílẹ̀, bàbá lónìí ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ dá wọn láre. Mo gbàdúrà Olúwa, agbára àgbélébùú kó jẹ́ agbára wọn látòní lọ. Gbogbo iṣẹ́ èṣù tí wọ́n gbàgbọ́ tẹ́lẹ̀, kí wọ́n sun níná, kí wọ́n dáná sun wọ́n. Agbára èṣù tí wọ́n gbàgbọ́ tẹ́lẹ̀, èyí tó fẹ́ rán wọn lọ sí ọ̀run àpáàdì, kí wọ́n dáná sun wọ́n, kí wọ́n sì gbẹ́kẹ̀lé àgbélébùú nìkan ṣoṣo. Agbára àgbélébùú yìí kó jẹ́ ààbò fún wọn àti ìdáǹdè. Adúpẹ́ lọ́rẹ̀ Ọlọ́run tó ti gbọ́ àdúrà wa. Mo gbàdúrà wípé láti òní lọ, ìṣẹ́gun tó dájú, ìgboyà tó dájú, ìgbàlà tó yanrantí, ẹ fi fún ọkàn wọn lórúkọ Jésù. Ẹ gbà wọ́n là, kẹ́ dá wọn dè, kẹ́ tú wọn sílẹ̀. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Nítorí tí mo gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín.